Tìmí sí aláàánú kan tí ó lómi jẹ́ mi nù. Tìmí sí aláàánú kan tí ó lómi jẹ́ mi nù. Tìmí sí aláàánú kan tí ó lómi jẹ́ mi nù. Tìmí sí aláàánú kan tí ó lómi jẹ́ mi nù.
Mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa káàbọ̀ sórí ètò. Lóòótọ́ ètò yìí, aláàánú kan ló yẹ ká pe àkọlé ẹ̀. Ètò aláàánú kan ni ètò kan tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lórí BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ètò aláàánú kan yìí, ó jẹ́ ètò kan tó jẹ́ pé a máa ran àwọn èèyàn lọ́wọ́, àwọn tó wà nílé ìwòsàn tí wọ́n nídìí ìrànlọ́wọ́, àwọn tí wọ́n wà ní ilé tó jẹ́ pé ìrànlọ́wọ́ ni wọ́n sá nílò. A bẹ̀rẹ̀ ètò yìí lágbára Ọlọ́run láìpẹ́, à ń ṣiṣẹ́ lé lórí. Ó pẹ́ jù títí oṣù tó ń bọ̀, ẹ máa rí aláàánú kan wò látọsibítù kan sí ọsibítù kan, láti ilé ìwòsàn kan sí ilé ìwòsàn kan la máa káàkiri. Àwọn tí wọ́n nílò ìrànwọ́ fún ìwòsàn wọn àti àwọn tó jẹ́ pé a mọ̀ pé àwọn eléyìí o, ayé tí nǹkan ti dagun fún wọn, wọ́n nílò ìrànlọ́wọ́. A máa gbé ètò náà jáde, a pe àkọlé ẹ̀ ní aláàánú kan. Àmọ́ ṣe rí ní kóyákóyá yìí, ẹ kọ́ jẹ́ ń fi ọ̀rọ̀ kékeré yìí wọlé. Ní Nàìjíríà tá a wà yìí, ẹni tó bá rí jájẹ, mo mọ̀ pé ẹ kí mi lẹ́yìn pé òdodo lọkùnrin yìí sọ. Rí jájẹ nìkan kọ́, ẹni táyé bá tiẹ̀ ti rí pé eléyìí ládùúgbò àbí níbo níbikíbi tí wọ́n ti ń rí, wọ́n rí pé ó dà pé nǹkan yàtọ̀ fílẹ̀ díẹ̀, ó dáràn lọ́wọ́ yìí o. Lé ọ̀tún lósì níwájú lẹ́yìn làwọn èèyàn ó máa pè é, bọ́ ti ń fà nínú ẹbí ni wọ́n máa fà lọ́dọ̀ rẹ̀, ni wọ́n máa fà káàkiri. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Ẹjọ́ wọn kọ́ o, bílùú ìtìgbà ni. Lónìí láàárọ̀ yìí, ẹ jẹ́ n fi ọ̀rọ̀ ọmọkùnrin kan wọlé tí ó ṣẹlẹ̀ ní ìlú Amẹ́ríkà. Ṣe rí àwa ẹ̀dá bọ́lọ̀ ti dá wa láyé yìí, pàápàá jùlọ àwa Yorùbá, a jẹ́ aláàánú ẹ̀dá, a máa ń láàánú ara wa gan. Ọlọ́run ò dá wa ní ọ̀dájú, bó tiẹ̀ ti hùn kó jẹ́ kì í ṣe gbogbo wa. Àwọn kan wà tí wọ́n dájú gan. Káàkiri àgbáyé dẹ̀ nírú ẹ̀ wà. Àwọn kan wà tó jẹ́ pé àwọn ò kí ń fẹ́rẹ́ ẹni tí ìyà ń jẹ. Ó wà lórí ẹkún, wọ́n á rí lárídájú pé àfìgbà tó padà rẹ́rìn-ín. Ẹ jẹ́ fọ̀rọ̀ ọmọdé yìí wọlé. Wọ́n ní, "I wept after reading this judgment, this judge's sentence on a 15-year-old boy." Ọmọ ọdún 15 kan ó ní mo fẹ́ fọ̀rọ̀ ẹ̀ wọlé. Ọ̀tọ̀ níbi tí mò ń lọ, àmọ́ tí mo fẹ́ sọ síwájú ọ̀rọ̀ tí mo fẹ́ kà yìí yóò ṣojú ọ̀nà fún wa. Wọ́n lọ́mọ ọdún 15 yìí, wọ́n gbé lọ sílé ẹjọ́. Kí ló ṣe? Ó lọ jí búrẹ́dì. Ó lọ sí stall, sí mall tó ti ń ta nǹkan. Ó lọ nú store yẹn, ó wo bẹ̀, ó wò rárá rà, ó jí búrẹ́dì àti cheese, ó jí méjèèjì. Ibi tó ti fẹ́ máa sá lọ, ọwọ́ tó wọ́n mú, ọlọ́pàá gbé, ó gbé lọ ilé ẹjọ́.
Nígbà tọmọkùnrin bá mi ṣó fídíò fọ́tò ọmọ yẹn, nígbà tí ọmọkùnrin tó délé ẹjọ́, adájọ́ bi léèrè pé ọmọ ọdún mélòó ni ọ́? Ó lọ́mọ ọdún 15. Adájọ́ sọ pé ǹjọ́ mẹ̀sùn tó gbé ẹ débí? Ẹ̀sùn náà sọ pé ó jí búrẹ́dì àti ṣíìsì. Ọmọkùnrin níbẹ̀ ni olúwa mi, òótọ́ ni mo jí. Adájọ́ ní kí nìdí tó fi jí? Ọmọdékùnrin sọ pé torí pé mo bùkátà sí gan ni. Adájọ́ sọ pé kí ló dé tó rà á? Kí ló dé tó jẹ́ pé ó jí? Bá mi gbé fọ́tò ọmọ yẹn síbẹ̀, má gbé kúrò. Kí ló dé tó rà á? Kí ló dé tó jí? Ọmọdékùnrin sọ pé kò sí owó lọ́wọ́ mi nì. Adájọ́ sọ pé kí ló dé tó gba owó lọ́wọ́ àwọn ẹbí rẹ̀, bóyá ìyá tàbí bàbá rẹ̀? Ọmọdékùnrin sọ pé wà adájọ́, mi ò lẹ́bí, mi ò lára ju ìyá kan ṣoṣo lọ. Ìyá náà tẹ̀ ń sọ yìí, ó wà lórí òkété àìsàn. Kódà òun ló ní búrẹ́dì náà àti ṣíìsì tí mo fẹ́ fún un. Adájọ́ ìwà ni nígbà tó rí bẹ́ẹ̀, ó ò lè ṣiṣẹ́ ni. Ọmọdékùnrin yìí lòun ṣiṣẹ́ níbì kan tí wọ́n ti ń fọ mọ́tò. Ó ní ṣùgbọ́n torí pé òun gbààyè ńjọ́ kan láti fi tọ́jú ìyá òun tó wà lórí òkìtì àìsàn. Ó ní nítorí ẹ̀ ni wọ́n ṣe fóun níwèé ìgbélé pé wọ́n dáhùn dúró gbélé ẹ̀. Ó látìgbà náà lòun ti ń tọrọ. Adájọ́ wa ní kí ló dé tó tọrọ lọ́wọ́ àwọn èèyàn kí wọ́n fún ẹ lówó ju tó lọ jí lọ? Ọmọdékùnrin náà sọ pé láti àárọ̀ kùtùkùtù ni mo ti jáde nínú ilé. Ó di èèyàn mẹ́ẹ̀ẹ́dọ́, èèyàn 70, èèyàn 50, 50, olódò èèyàn 50 tóun ti tọrọ lọ́wọ́ ẹ̀ lénìí nìkan. Gbogbo wọn ń léun dànù bí ẹni tó lé ajá ni. Kò sẹ́nikẹ́ni tó fún òun ní nǹkan kan. Ìyá tóun sì ń tọ́jú nulẹ̀, ó bùkátà sí kó jẹun kó tó lóògùn. Ó sì nídìí owó oògùn pàápàá, ṣùgbọ́n kò sí. Àní kó tiẹ̀ jẹ nǹkan kan kó fi rónú. Ó ní bóun mà ti lọ sínú mọ́ọ̀lù yìí rèé o, nígbà tó ń rí pé lẹ̀ ń ṣú, tíyà tó sì wà lórí àìsàn tí ì rí nǹkan kan jẹ. Kóun má pàdánù ìyá yìí lòun kúkú ṣe lọ mọ́ọ̀lù lọ jí búrẹ́dì yìí tóun gbé. Adájọ́ sọ pé ìdájọ́ mi rèé. Adájọ́ yọ ìgò lójú, ó fi áńkáṣífì nujú ara rẹ̀, ó dá ìgò ojú rẹ̀ padà, ó wá sọ pé the theft and especially the stealing of bread by a hungry boy is a very shameful crime and we are all responsible for this crime. Adájọ́ ní ìjí búrẹ́dì gbé ọmọ yìí tẹ́bi ń pa tó lọ jí búrẹ́dì gbé, adájọ́ ní ìwà dójútì ní pátápátá ni, tó sì jẹ́ pé gbogbo àwa tá a wà nínú ilé ẹjọ́ yìí la jẹ̀bi ìwà dójútì náà. Every person in this court, including me, is guilty and a perpetrator. So every person present here is fined $10 each. No one can get out of here without giving $10. Adájọ́ yìí sọ pé gbogbo àwa tá a wà nínú ilé ẹjọ́ ìpátá la jẹ̀bi, gbogbo ànádẹ̀ la jọ hùwà burúkú yìí. Nítorí ìdí èyí, látòrí tèmi lórí gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé ẹjọ́ yìí pátá, gbogbo yín ni mo dájọ́ pé ẹ gbọ́dọ̀ san 10 10 dollar, dọ́là mẹ́wàá mẹ́wàá sí ilé ẹjọ́ yìí. Adájọ́ ní no one can get out of here without giving $10. Kò sẹ́nikẹ́ni tí ó jáde nínú wa nínú ilé ẹjọ́ yìí láì fi $10 sílẹ̀. Wọ́n ní nígbà tí adájọ́ sọ báyìí, adájọ́ kọwọ́ bàpò, ó mú $10 lẹ̀. Ó wá mú ìwé gbọ́ ọ̀rọ̀ kan jáde, ó ń kọ orúkọ gbogbo ẹni tó wà nínú ilé ẹjọ́ yìí. Ó ń pè wọ́n kọ̀ọ̀kan kí wọ́n máa mú $10 wọn wá. Adájọ́ wá sọ pé store tí ọmọ yìí lọ tó ti lọ jí búrẹ́dì, tẹ́ ẹ̀ tún wá lórí láyà tẹ́ arrest ẹ̀ pẹ̀lú pẹ́ẹ́rí pé bí ń pa ni, mo fine store yẹn ní $1,000. Ẹ sì gbọ́dọ̀ san láàárín wákàtí 24. Láì kò ṣe bẹ́ẹ̀, màá ní kán lọ ti store yín pa.
Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ọlọ́pàá aláìlójútì tó múrú ọmọ báyìí wá sílé ẹjọ́, kódà tẹ̀tún handcuff sí lọ́wọ́ nítorí pé ó jí tí ó jẹ. Mo fine police station yẹn náà, mo fine wọn ní $1,000. Ẹ gbọ́dọ̀ mú wá láàrin wákàtí 24. After hearing the verdict, tears were pouring from the eyes of the people present in the court. That boy's handcuff were also untied. The boy was watching the judge again and again, who came out hiding his tears. Ẹ̀yin èèyàn, ṣàṣe sùúrù fún mi ó níbi tí mò ń lọ pẹ̀lú tí mò ń kà yìí. Wọ́n ní gbogbo èèyàn tó wà nílé ẹjọ́ yìí ni wọ́n sunkún débi wípé kíá làwọn ọlọ́pàá súnmọ́ ọmọkùnrin ni wọ́n tú handcuff ọwọ́ ẹ̀. Arákùnrin ọmọ kékeré yìí wá ń tẹjú mọ́ adájọ́, ó ń wò ó bómi ti ń jábọ́ lójú ẹ̀ pòròpòrò. Ibi tí mo wá ń lọ ni pé wọ́n wá sọ sísàlẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí wípé, "Our society system and court ready to such for such a decision?" Wọ́n ní ṣe ilé ẹjọ́ wa àti ìlú wa ń já ṣetán náà fún irú ìdájọ́ tí adájọ́ ètò mú wa? If a hungry person is caught stealing bread, then the people of the country should be ashamed. Bí tí mò ń lọ nìyẹn. Adájọ́ wọ́n sọ pé tí wọ́n bá mẹ́nikẹ́ni tó jí búrẹ́dì, gbogbo àwọn tí wọ́n wà nínú ìlú yẹn ló yẹ kójú tì pé a ṣe ojúṣe wa. Ẹ rò orin tí mo fi wọlé sèmi tí alá tìmí sáláàánú kan tí ó nomijé mi nù. Aburú kan ló ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Aburú kan ló ṣẹlẹ̀ láàárọ̀ yìí tó pa mí nígbè. Kódà mo ṣe fẹ́ máa sọ yìí, ẹkún tí ń gbọ̀n mí, ṣùgbọ́n mi ò lè máa sunkún National TV torí tí mo rí ó jẹ́ bànújẹ́ fún mi gan. Láàárọ̀ yìí mo fẹ́ lọ wẹ̀, mo ń charge fóònù mi ní living room mi. Mo sáré tí fóònù yẹn ń ring lemọ́lemọ́lemọ́. Nígbà tí mo wẹ̀ tán, mo jáde. Ìdí ẹ̀ ni mo kọ́kọ́ lọ. Mo rí seven missed calls. Ok, mo dẹ̀ wo, ó jẹ́ the same number, mi ì mọ nọ́mbà yẹn rí. Mo gbé nọ́mbà yẹn, ó jẹ́ ohun young boy ló pariwo pé, "Bàbá gbàgede, tẹkúntẹkún, ẹ gbà wá, ẹ ṣàánú wa o, ọkọ àtìyàwó." Ó sà, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, kí ló ṣẹlẹ̀? Ó ṣàṣàlàyé fún mi pé tí n bá dé ilé ìwòsàn báyìí báyìí lábẹ́òkúta yìí ni, ó ní màá rí nǹkan tó ṣẹlẹ̀. Bó lẹ́yìn wà bọ́ lọ́hùn wà ń bẹ̀. Mo dẹ̀ ṣe ń lọ láàárọ̀ yìí, ẹnìkan náà ti sick tí mo ti gbọ́dọ̀ ẹ̀. Mo kọ́kọ́ gba hospital yẹn lọ. On getting there, ohun tí mo bá bà mí nínú jẹ́ gan-an. Ó bà mí nínú jẹ́ débi wípé mi ò get system mi tí mo ń sọ̀rọ̀ yìí. Ọ̀tọ̀ ní program tó yẹ kí n jí ṣe láàárọ̀ yìí, àmọ́ condition tí mo fa àwọn ẹni yẹn sí, mi ò get system mi. Ẹni yìí, ọkọ àtìyàwó wọn ló dọdún keje tán ti fẹ́ra wọn, tọ́lọ́run ò fún wọn lọ́mọ. Wọ́n ní March, bóyá March àbí April lọmọkùnrin yẹn pé, ó dà pé March or April ló ní àwọn rí pé woman yẹn sick, wọ́n dẹ̀ gbé lọ sí hospital. May ló pè, May ni. Ó ní May, mo rántí pé May ni. Ó ní May torí mò ń sọ pé a ó kù díẹ̀ kí wọ́n swear Tinubu in. Mo rántí pé mo sọ bẹ́ẹ̀. May ló pè. Ó ní nínú May wípé arábìnrin yẹn sick, pé wọ́n gbé lọ sí hospital. Ló tiẹ̀ dọ́kọ̀ ẹ̀ láàmú gan pé later later náà get to know pé obìnrin yẹn lóyún. Ó nínú wọn dẹ̀ dùn. Now, wọ́n ní níjẹta lóbìnrin yẹn ń nu ilẹ̀, lẹ́sẹ̀ báyọ̀ lórí tiles. Tó bá mi nú jẹ́ jù ni pé wọ́n lóbìnrin yẹn fi ikùn lulẹ̀, ó fi ikùn ẹ̀, ó fi lulẹ̀, aláboyún lódì tí wọ́n sáré gbé e. Ọ̀rẹ́ máa yẹn mo bá ń bẹ̀, Ó lọ́wọ́ òun lọ́kọ ti gba mọ́tò. Wọ́n ṣàṣàrè wa obìnrin yẹn lọ sí hospital yẹn, private hospital yẹn. On getting there, woman yẹn wà unconscious. Ó lajú lánàá. Ìlàjú tó lajú, wọ́n ní wọ́n máa need láti wo condition ọmọ yẹn. Wọ́n wò ó, wọ́n láfi dandan kí wọ́n gbé ọmọ yẹn jáde nínú woman yẹn. Èmi bí doctor yẹn lé ní pé sọ́mọ yẹn sì wà. Ó ní káwọn tiẹ̀ ṣe revive ìyá náà. Ok. Owó tí wọ́n wá ní kọ́kọ́ wá lọ, tọkọ lòun fẹ́ lọ bá àwọn èèyàn tí wọ́n jẹun lówó. Ọkọ gbé mọ́tò jáde lánàá. Ọkọ yẹn gbé mọ́tò jáde lánàá. Ó ń gbé mọ́tò yẹn lọ. Ẹ mọ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí. Ó ṣàlà accident pẹ̀lú mọ́tò yẹn. Nígbà tí mo rọ́kọ náà láàárọ̀ yìí, right off lẹ́sẹ̀ ọkọ̀. Right off. Mi mọ̀ wọn rí o. Wọ́n ń ṣe bí mi o. Right off lẹ́sẹ̀ ọkọ náà. Ọkọ wà ní emergency, ìyàwó wà ní emergency. Wọ́ọ̀dù ọkùnrin emergency, wọ́ọ̀dù obìnrin emergency. Wọ́n jọ wà ń bẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àtọkọ àtìyàwó ni mo rí. I couldn't bring out my phone and record them. Mi ì lè ṣe, ojú ń tì mí. Despite the fact pé mo mọ̀ pé máa bẹ gbogbo ayé pé kán bá mi help wọn. Ayé máa times ẹ̀ sí nǹkan mi tí n bá yọ fóònù bẹ́ẹ̀. Èmi nìkan ni mo dẹ̀ wá ara mi débẹ̀. Mo rí wọn, ara mi ń gbọ̀n báyìí ni. Condition tíyàwó wà ò dáa, condition tọkọ wà ò dáa. Èmi ti yí tòótọ́, iye tó wà ní àkáǹtì mi, I have to transfer it to the hospital pé kí wọ́n máa fi bá iṣẹ́ àwọn méjèèjì lọ. I now decide pé láàárọ̀ yìí, lágbára Ọlọ́run, tí bá dọ́fíìsì, màá wá bẹ gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Èmi ni mo need ìrànlọ́wọ́ yẹn, at least for the first time. Èmi ni mo need ìrànlọ́wọ́ yẹn because lóòótọ́ mi ò mọ̀ wọ́n rí, àmọ́ apá ti kún mi. Tí n bá ní tóye tán béèrè ni màá kó lẹ̀. Owó yẹn lọmọkùnrin yẹn ń wá káàkiri tó fi di pé ọ̀rọ̀ ẹ̀ rí bó ṣe rí. Ká save ìyàwó, ká save ọkọ. Bọ́mọ bá tiẹ̀ máa bá tiẹ̀ lọ, wọ́n bá dẹ̀ lè save ọmọ náà, kò léèwọ̀. Mi ì fẹ́ sọ iye tí mo drop, bẹ̀tẹ̀ owó náà súnmọ́ 500,000. Ó súnmọ́, kò tó bẹ́ẹ̀, àmọ́ súnmọ́ bẹ́ẹ̀. That was the last amount in my account. I have to drop it. I just have to drop it. Wọ́n báṣẹ́ lọ. Mo promise wọn pé lágbára Ọlọ́run, tó bá máa fi dìrọ̀lẹ́ ìní, màá tún kó substantial money wá. Mo dúró fún wọn. Wọ́n ní mo ní mo dúró fún wọn, àtọkọ àtìyàwó, nǹkan kan ò gbọdọ̀ ṣàwọn méjèèjì, despite that I don't know them. Kò sí tó lajú àti kọ́ o àtìyàwó kankan lajú nu wọn, but mo ráwọn èèyàn tí mo mọ̀ níbẹ̀. If need be, I might invite among those people pé kí wọ́n wá sí studio, káwọn náà tún wá bọ́ ọmọ Nàìjíríà sọ̀rọ̀. But for now, brain mi ò settle, mi mọ nǹkan tó mo lè sọ. Mo fàsìkò ibẹ̀ gbogbo ọmọ Nàìjíríà rere tó ń wò mí, tó ń gbọ́ mi káàkiri ayé, torí tọlọ́hun, ẹ bá mi ran àtọkọ àtìyàwó yẹn lọ́wọ́. Bóyá tí n bá lọ nírọ̀lẹ́, bóyá mo lè record wọn, or kí n gbọ́rọ̀ lẹ́nu àwọn tó wà ń bẹ̀, or kí n invite wọn wá sí studio kí wọ́n wá bọ́ ọmọ Nàìjíríà sọ̀rọ̀, torí pé ayé ti le. Ìsìn ìlà tó máa ráwọn tó máa bọ́ sórí social media. Bàbá Gbàgede ń tọrọ owó, ó tún ti ń tọrọ owó fúnra ẹ̀, ó ní ìdówó. Many things people can say, but mo yẹn ń sọ yìí, Ọlọ́run àníyàn mi. Mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà kárí ayé pé torí tọlọ́hun, mi ní kò ní wù mí kí n gbọ́ pé ìyàwó kú tàbí wọ́n gé ẹsẹ̀ ọkọ. Mo débi ẹsẹ̀ ọkọ yẹn, ah, tọ́ bá gé ẹsẹ̀ yẹn, Ọlọ́run jẹ́ kó fi rìn mọ́. Ó ti, ah, mi ò fẹ́ máa, ah no, the picture is too much. Tí n bá record ẹ̀ gan, YouTube á mú. Eegun yẹn ó ti kọjá bẹ́ẹ̀. Right off. Mo rí mọ́tò yẹn gan, right off. Ọkùnrin tó ní lòun ò kí ẹ̀ mọ́tò, Kọ́rẹ́ ń ṣàwà òkè, ìyàwó náà kó wà òkè, ọmọ bọ́mọ ò bá ṣe bí kọ́mọ máa lọ. Condition tí mo róbìnrin yẹn, wọ́n pass ẹ̀jẹ̀ sí lára direct. Ah, no, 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 mi ò get system. Ọlọ́run, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí ṣá, ẹ bá ń fa àwọn account yẹn síta, àti náírà account àti dọ́là account. Torí tọlọ́run, ẹ bá mi ràn àwọn méjèèjì lọ́wọ́, àti ìyàwó àtọkọ. Irú òní tọ́ sí wa o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí máa ń ṣe tẹ́lẹ̀. Torí tọlọ́run, mo bẹ̀ wá, mo bẹ̀ wá nítorí Ọlọ́run. Gbogbo ojú tó bá ń wo fídíò yìí, ẹ ní sunkún ọmọ, ẹ ní sunkún ọkọ, ẹ ní fojú sunkún ẹnikẹ́ni lágbára Ọlọ́run. Dollar account, 2037614818, 2037614818. Naira account, 2035647225. Méjèèjì First Bank, First Bank òun náà ní méjèèjì. Òun lẹ̀ ń wò lójú ìwòran yẹn. Màmá kan ní bí oṣù tó kọjá, wọ́n fún wa ní owó tẹ́lẹ̀, wọ́n fún wa ní $100 pé bí condition Nàìjíríà ṣe rí, ká ra oúnjẹ fáwọn èèyàn, ká ha fáwọn èèyàn. Mo fowó yẹn ra rice nígbà tá a ṣe. Mo ra rice àpò 2, as I think àpò 2 náà ni. A ha fáwọn èèyàn, a ṣe ní ike mẹ́ta mẹ́ta, mo pín fáwọn èèyàn gbà yẹn. A dẹ̀ gbé wá sórí ìwòran. Inú màmá àti bàbá tí wọ́n wà l'Amẹ́ríkà tí wọ́n fún wa lówó yẹn, àwọn couples yẹn, inú wọn dùn débi wípé wọ́n tún pè mí níjọ́ míì, wọ́n tún fún mi lánàá $300. Wọ́n tún fún mi lánàá $300 pé bàbá gbàgede, ẹ tún gbà sí, kẹ́ ẹ tún bá wa ra rice mi, kẹ́ ẹ tún bá wa pín. Níyẹn mo wá ra rice àpò 5, mo wá ra ẹ̀wà àpò 2, ẹ̀wà olóyin àpò 2. Àwa disperse ẹ̀, rice ike 3, ẹ̀wà ike 2, àwa pín fáwọn èèyàn. Yorùbá ní ẹni bá yín àgbàdo fáfọ́jú, ó di dandan kírú ẹni bẹ́ẹ̀ máa súfèé, nítorí pé káfọ́jú lè mọ̀ pé wọn kágbàdo òun jẹ. Èèyàn kan ló kówó lẹ̀, wọ́n gbọ́dọ̀ rí nǹkan tá a fowó wọn ṣe. A ti conclude fídíò lórí rice àtẹ̀wà tá a pín fáwọn èèyàn, rice ike 3, ẹ̀wà ike 2. Ẹ jẹ́ ká wo clip bá a ṣe pín rice yẹn. Eléyìí ni rice tí a fi 200, $300 tí wọ́n fún wa pé ká fi ra oúnjẹ fún àwọn èèyàn. Ẹni Ọlọ́run mọ̀, daddy àti mummy wa l'Amẹ́ríkà, owó tí ẹ fún wa, rice lára yìí o. A máa tún fi ẹ̀wà náà hàn wá o. Àpò rice odindi àpò kan àti àpò rice márùn-ún, ó ní owó yẹn ká. Òun rèé: one, two, three, four and five, márààrún nìyẹn. A fẹ́ máa jáǹsìn, ká bẹ̀rẹ̀ sí ní máa dispense ẹ̀ bá ṣe ń dispense ẹ̀. Nylon tá a fẹ́ lò fi máa dispense ẹ̀, àwọn ni. So tá a bá ti pín tán bẹ́ẹ̀, rice àti ẹ̀wà òun la fi owó yẹn rà. Bá a ṣe máa ṣe nìyẹn o. Ẹ ṣé o. Ibi tá a wà yìí ní Faith in Christ Church ní Sango Ọ̀tà ní Ogun State. Ibẹ̀ la ti wá há oúnjẹ tí Mr and Mrs ẹni tọ́lọ́run mọ̀ láti Amẹ́ríkà tí wọ́n fún wa pé kí a há fún àwọn vulnerables ní ìlú Nàìjíríà. Ogun State la wà ní Abẹ́òkúta, ní Faith in Christ Church ní Abẹ́òkúta, ní Sango Ọ̀tà níbí. Oúnjẹ náà láti fẹ́ máa fún wọn yìí o. Ó yá bàbá, tí wọ́n bá ti fún yín, Ẹ máa sọ pé a dúpẹ́ lọ́wọ́ Mr and Mrs Ẹnitọ́lọ́hun mọ̀ láti Amẹ́ríkà, kẹ́dẹ̀ ṣàdúrà fún wọn. Ó yá.
Mo dúpẹ́ lọ́wọ́ Mr and Mrs Ẹnitọ́lọ́run mọ̀ láti Amẹ́ríkà o. Ọwọ́ yín á máa ro òkè òbí tẹ́ ti mówó yìí lágbára Ọlọ́run, ìlọ́po ìlọ́po Ọlọ́run á dá padà síbẹ̀. Ẹ̀mí mọ̀ nira lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ̀mí pa yín tọmọtọmọ.
Àmín. Màmá, ó yá.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹni.
Ẹ sọ̀rọ̀ sókè, màmá.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Mr and Mrs.
Mr and Mrs Ẹnitọ́lọ́run mọ̀.
Láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà, Ọlọ́run máa gbọ́wọ́ ẹ sókè o.
Àmín o.
Ọlọ́run ní fèmí pa yín o.
Àmín o. Ó yá. Ó ṣe pé ti bẹ́ẹ̀ wà ìṣá. Ó yá, màmá, ṣe ti gbọ́ mọ́ iye sọ yẹn? Ẹ dúpẹ́ lọ́wọ́ Mr and Mrs Ẹnitọ́lọ́hun mọ̀. Ẹ kúrò ń bẹ́ẹ̀ jọ. Ẹ jọ, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè. Mr and Mrs.
Mrs and Mr.
Mr and Mrs.
Ẹ sọ ti tó ti fi wọ́n lẹ̀. Ẹ sá ṣàdúrà fún wọn. Láti Amẹ́ríkà náà ti fún wa.
Láti Amẹ́ríkà náà ti rán wa sí wa o. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run gbọ́wọ́ wọn sókè o.
Àmín o.
Wọ́n ṣe gan-an.
Ó yá, next. Ẹ jọ, ẹbí kan ṣo ni kó wá, ẹnìkan látọ̀dọ̀ ẹbí kan ni o. Kó lè kárí. Ó yá. Ó yá.
Mr and Mrs Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Mr and Mrs Ẹnitọ́lọ́hun mọ̀ láti Amẹ́ríkà.
Mr and Mrs Tọ́lọ́run mọ̀ láti Amẹ́ríkà, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, ògo á bú jáde o.
Àmín o.
Wá wọn tì o.
Àmín o. Ó yá, next.
Mr and Mrs ẹni tí Ọlọ́run mọ̀. Gba ní àdúrà fún yín. Lórúkọ Jésù, ẹ ti wà níbi gíga, ẹ ní jábọ́.
Àmín o.
Lórúkọ Jésù, ayé ò ní rí di yín.
Àmín.
Kò ní tán fún yín o.
Àmín.
Ẹ máa máa ga sí ni.
Àmín.
Ọlá yín á máa búyọ.
Àmín.
Orí ọ̀fẹ́ Ọlọ́run á túbọ̀ máa tó fún yín.
Àmín.
Ṣe lọ́pọ̀lọpọ̀.
Ó yá. Ẹ gbé rice kan, ẹ̀wà kan sílẹ̀. Ó yá. Ó yá.
Mr and Mrs ẹni tọ́lọ́run mọ̀ láti Amẹ́ríkà.
Ẹ jẹ́ sọ̀rọ̀ sókè.
Mr and Mrs ẹni tọ́lọ́run mọ̀ láti Amẹ́ríkà, kógo wọn búyọ o, kán má jábọ́ o.
Àmín o. Àmín.
Kọ́lọ́run máa ṣọ́ wọn gbogbo tí wọ́n máa ń dé, kógo wọn túbọ̀ máa búyọ, kán máa ráàánú gbà.
Àmín o.
Lọ́wọ́ tó ń ṣe ìrànlọ́wọ́ ní díbàjẹ́ inú ayé wọn.
Àmín.
Ní tó ń ṣe lórúkọ Jésù, ìlọ́pọ̀lọpọ̀ Ọlọ́run á fi wá wọn rí o.
Àmín o.
Àánú á wá wọn rí lórúkọ Jésù.
Àmín. Ó yá. Ó yá.
Jábọ̀ wà ní wálẹ̀ o. Ní agbára Ọlọ́run, òkè òkè lọ́lọ́run Ọlọ́run máa lọ.
Àmín.
Ọlá iná akéyìnà bísímíláyà àmúna iná akéyìnà.
Ṣé kí Muslim lẹ́yìn ni? Èmi rò pé ara church nìkan la fẹ́ fún ni. Ẹ wò ó ń dànù bẹ́ẹ̀. Ó yá, ó yá, ẹ sọ̀rọ̀ Mr and Mrs Ẹnitọ́lọ́hun mọ̀. Ṣé mọ́mí wọn ti wá gbà? Ẹ sọ̀rọ̀ sókè. Àmín. Ó yá o. Ó yá, súnmọ́ wọn, súnmọ́, bá ń gbé fún wọn. Ẹ bá ń di màmá mú, ẹ bá ń di wọn mú. Ẹ bá ń gbà lọ́wọ́ wọn kọ́ dì mú bẹ́ẹ̀. Ẹ o. Ó yá, ẹ ṣàdúrà fún wọn, màmá. Ó yá.
Ara yá lọ, ẹ má lọ láyọ̀, má bọ̀.
Àmín.
Ẹ̀mí dídá burú o.
Àmín.
Olúwa wà pẹ̀lú yín o.
Àmín.
Olúwa dúró tì yín o.
Àmín.
Jésù Olúwa wa. Àmín. Ṣé gbọ́? Ó yá. Ó yá, báwọn gbé lọ. Ẹ jẹ́ kó gbé lọ kó wá padà mú yín.
Ẹ bá ń di màmá mú, ẹ bá ń di wọn, ẹ má ṣubú máa wọn. Ó yá, ó yá, gbé fún wọn. Ó yá.
Mr and Mrs ẹni tọ́lọ́run mọ̀ láti Amẹ́ríkà, ebi ò ní pa yín, ara ò ní ní yín o.
Àmín o.
Wọn ní fòkun yín ránṣẹ́ sílé o.
Àmín o.
Ẹ ti gòkè, ẹ̀ ní wálẹ̀ o. Ipa yóò ní pa yín o.
Àmín o.
Jésù Olúwa wa. Àmín.
Ó yá, ó yá. Ta ló tún kù?
Amẹ́ríkà, ẹ̀ ní dààmú o, ọwọ́ yín á máa ròkè o.
Àmín.
Agbára náà tẹ́ bá ń dáwọ́ lé, á máa yọrí sí rere o.
Àmín o.
Wọn ò ní gbókun yín sàn ní, wọn ò ní sìnkú ẹ̀yin náà o.
Àmín o.
Agbára náà, ẹ̀ ráàánú gbà o.
Àmín o.
Orúkọ Jésù Olúwa wa.
Ó yá.
Ẹni tí Ọlọ́run lò fún wa láti Ẹni tí orúkọ tèmi ni Suliat Adébánjí.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹni tí Ọlọ́run lò fún wa láti fún wa ní
Ṣọ́ọ̀ṣì bo lẹ̀ ń lọ? Ṣọ́ọ̀ṣì bo lẹ̀ ń lọ?
Sẹ̀lẹ́ ni mí.
Kọ́ máa rò pé bóyá Muslim la kàn fún o. Ó yá, mò ń gbọ́.
Sẹ̀lẹ́ ni mí.
So tọ́lọ́run fún ẹni tọ́lọ́run mọ̀ jù wá lọ tó fún wa ní ráìsì àti ẹ̀wà ní agbára Ọlọ́run Ọba, wọn ò ní rí dààmú lágbára Ọlọ́run.
Àmín o.
Àánú tó ti ọkàn wọn wá tán ṣe fún àwa tí ebi ń pa lórúkọ, ebi ò ní pa wọ́n tọmọtọmọ.
Àmín.
Iléeṣẹ́ wọn ò ní jóná lórúkọ Jésù. Lílọ bíbọ̀ wọn máa já sí ayọ̀. Wọn ò ní bẹ́lẹ̀ ṣù ọkọ̀ o. Wọn ò ní padà gbà kó o. Wọn ò ní ogun àìsàn lágbára Ọlọ́run. Àwọn ọmọdé ọmọdé ọmọ ibi ò ní pa wọ́n o.
Àmín o.
Jésù á máa bá mi ràn wọ́n lọ́wọ́ o.
Àmín o.
Ẹ káàárọ̀, Mr and Mrs Ẹ̀ńtọ́nà ló ní ká gbé rice àti ẹ̀wà yìí fún yín, so ẹ ṣàdúrà fún wọn.
Ẹrú Ọlọ́run tó fún wa ní.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹrú Ọlọ́run tó pèsè kìíní wa, Ọlọ́run bá wa bùkún ẹ̀, Ọlọ́run bá wa ṣàánú ẹ̀, Ọlọ́run bá wa lékún ìṣe sí ẹ̀ nínú ilé lẹ́nìkan ní gbogbo ìgbà, ní gbogbo ibi tó bá ti ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run bá wa bò láṣìírí.
Àmín.
Iṣẹ́ kó túbọ̀ máa lòkè sí, kó má wálẹ̀ o. Iṣẹ́ ìjẹ̀mú ẹ̀, kọ́lọ́run má jẹ́ kí ó dànù. Ilé àtọ̀nà ẹ̀ kó túbọ̀ máa rójú, kó túbọ̀ máa ráyè o.
Àmín.
Ọ̀dọ̀ Ọlọ́run bá wa bò láṣìírí ẹ̀. Wọ́n ṣe gan-an, a dúpẹ́ o.
Yeah. Daddy wa àti mummy wa kan láti Amẹ́ríkà náà ní ká fún yín. Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ sókè ní o bá mi lò tẹ́lì yẹn. Wàá bá mi ṣe àdúrà fún wọn. Ẹ gbé sọ, ẹ gbé sọ́wọ́, ẹ gbé sọ́wọ́. Ẹ gbé méjèèjì. Daddy wa àti mummy wa ẹni tọ́lọ́run mọ̀ láti Amẹ́ríkà.
Daddy wa àti mummy wa ẹni tọ́lọ́run mọ̀ láti Amẹ́ríkà.
Ẹ má fọwọ́ bò.
Láti Amẹ́ríkà. A dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n jíṣẹ́ yín fún wa o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ètò dáadáa yín ò ní bàjẹ́ o. Ètò ti dá ò ní bàjẹ́ o. Àlékún ọlá ńlá ńlá o. Pẹ̀lú ògo Ọlọ́run àti pẹ̀lú ògo Ọlọ́run á túbọ̀ bá gbé yín lọ́wọ́ sókè o.
Àmín.
Ẹ máa rí ṣe o. Àṣetò ò ní jẹ́ tí yín o. Àwọn ẹni aburú wọn ò ní ráyè lọ́dọ̀ yín o.
Àmín o.
Ọlá tó ti dá wọn ò ní ráyè bàjẹ́ o.
Àmín o.
Ọlá á túbọ̀ máa pọ̀ sí o. Ọlá la ilaha illallah. A dúpẹ́ gidi gan o. Ọlọ́run á bá wa dúpẹ́ o. Ọlá Fátíà.
Tó, mummy wa àti daddy wa, ẹ̀yin méjèèjì, Ọlọ́run mọ̀ yín. Ìlú Amẹ́ríkà lẹ fi ṣe ibùgbé. Wọn ò ní gbé òkú yín wálé o lágbára Ọlọ́run. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé. Gbogbo ohun tó tara yín jáde lágbára Ọlọ́run Ọba, wọn ò ní mọ̀ nira. Ẹ jẹ́ n wá fi kún pé gbogbo nǹkan tá à ń gbé wá sí channel yìí, gbogbo ẹni tá a ti tọrọ owó fún channel yìí látijọ́ tó màmá yẹn tó ti mọ̀ mí, tó ti ń fún mi ní owó fún oúnjẹ, tá a bá ti gbẹ́nikẹ́ni wá, kò less than hundred, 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 $100 tí wọ́n ń fún àwọn ẹni yẹn. Wọ́n á ti pè, "Bàbá gbàgede, ẹ bá fún ọ $100. Bàbá gbàgede, ẹ bá fún ọ $100." Gbogbo bí tẹ́ ti ń mu iná ò ní tán wo yín o. Mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà rere káàkiri ayé, torí tọlọ́hun, ẹ bá mi dá sí ọ̀rọ̀ lọ́kọ láyà yìí. Irú ò ní tọ́ sí wa o. Àwọn méjèèjì, they are still lying in a very, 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 very critical condition now. Condition wọn wà very critical. Àwọn méjèèjì wà ní emergency ward. First ọmọ tí wọn bá bí láyé wọn, mi ò tí ì lè sọ, ọmọ sì lè wà, ó dẹ̀ lè má wà. But nǹkan tí doctor yẹn sọ nípa àwọn fẹ́ evacuate ọmọ yẹn kúrò, and I have to drop everything tó wà ní account mo drop. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá mi wò, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín fídíò yìí. A lè sọ, ẹ̀yin tẹ́ wà níjọba, bẹ́ẹ̀ bá wo fídíò yìí, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ sì jò nínú dúdùn ọlọ́rẹ, ẹ ràn wá lọ́wọ́. Mo kí wa o, ẹ ṣeun o, láyọ̀.
Tí ó lómi jẹ́ nínú o. Tìmí sí aláàánú kan tí ó lómi jẹ́